Nípa èyí ni rere yóò wá bá ọ.
Acquaint now thyself with God, and be at peace. Thereby good shall come unto thee.
23.
Verse 23.
Bí ìwọ bá yí padà sọ́dọ̀ Olódùmarè, á sì gbé ọ ró. Bí ìwọ bá sì mú ẹ̀ṣẹ̀ jìnnà réré kúrò nínú àgọ́ rẹ.
Says, if thou return to the Almighty, thou shalt be built up. Thou shalt put away iniquity far from thy tabernacles.
27.
Verse 27.
Bí ìwọ bá gbàdúrà rẹ sọ́dọ̀ rẹ̀, yóò sì gbọ́ tirẹ̀, ìwọ sì san ẹ̀jẹ́ rẹ.
Says, thou shalt make thy prayer unto him, and he shall hear thee, and thou shalt pay thy vows.
Nígbà tá a bá wá sí church tá a sì under message,
When we come to church and we are not under the message,
coming to church ẹ wà meaningless.
Then coming to church that day is meaningless.
Now, ohun tí à ń sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí,
What we are talking on this morning
ó máa jẹ́ ìrànlọ́wọ́ fún ẹnì kọ̀ọ̀kan
will be a help to everyone
láti wà ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run
to be in a relationship with God
àti láti rí gbà ní ọwọ́ Ọlọ́run.
and to receive from God as well.
Lé ní ènìyàn ẹnìkan sí ẹnìkan,
Then within two women
ẹnìkan sí ẹnìkejì,
and one person to the other,
ìbáṣepọ̀ rere yẹ kó wà ní àárín wọn.
There should be a good relationship between them both.
Kí ni wọ́n ń pè ní ìbáṣepọ̀ rere tó máa jẹ́ kí ìbáṣepọ̀ rere wà láàárín wọn?
And what can we liken to the good relationship between them?
Kí la lè fi Kí ló lè fi hàn pé wọ́n wà ní ìbáṣepọ̀ tímọ́tímọ́?
Or what we really show that they are in a cordial relationship?
Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí nísìn yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tó bá ní business partner.
And what we want to speak on this morning, Then will be a help to those who have a business partner.
Yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tó ṣègbéyàwó.
Will be a help to those who are into marriage.
Yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n ní ọ̀rẹ́.
And to help those who are friends.
Yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n ní ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́.
It will be a help with the people who have colleagues.
Ó máa ran àwọn tó ti ní ìdílé lọ́wọ́, àwọn family.
And it will help those who have a family as well.
Reason ni pé Ámósì orí 3 ẹsẹ̀ 3.
Because reason being that Amos chapter 3 verse 3,
Ó ní ẹni méjì ha lè rìn pọ̀ bí ó jẹ́ pé wọ́n rẹ́?
It says that can two work together except they agree?
Therefore, tí àwọn tí mo dárúkọ wọ̀nyí bíi ipa bíi márùn tí mo sọ yìí, tí wọ́n bá máa lè ní good relationship láàárín ara wọn,
Therefore, if this group of people that I've mentioned could have a good relationship between them,
A ò tí ì sọ nípa Ọlọ́run báyìí o.
And we are not now talking with God, but between one person to another,
Bẹ́ẹ̀ láàárín ẹnìkan sí ẹnìkan. Kí ló máa jẹ́ kí relationship wọn kó wà cordial?
What will make a relationship to be cordial?
Number one, wọ́n máa understand ara wọn.
Number one, They must understand each other.
Wọ́n á gbọ́ra wọn yé.
There will be a good understanding between them.
Tí ò bá ti sí àgbọ́yé láàárín ènìyàn,
If there is no sound understanding between two people, then the relationship between them cannot last.
kò lè sí relationship ní àárín wọn. Àgbọ́yé ló máa jẹ́ kí àlàáfíà wà.
It is understanding that makes peace to reign.
That's number one.
Ìkíní nìyẹn.
Number two, ohun tó máa jẹ́ kí good relationship wà láàárín wọn, òun ni ṣíṣe ohun tí ó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹnì kejì.
Number two, what will bring good relationship between them is doing what is acceptable to the other.
Ohun tó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹnì kejì.
What is acceptable to the other person.
Tó bá ti ṣe nǹkan tó lòdì sí ẹnì kejì,
If you are doing what is not acceptable to the other fellow,
kò lè sí good relationship láàárín wọn.
there won't be a good relationship between the both of you.
Number three, wọ́n gbọ́dọ̀ fẹ́ràn ara wọn.
Number three, They must love each other.
There must be love in that group.
Ìfẹ́ gbọ́dọ̀ wà láàárín ẹgbẹ́ yìí.
There must mutual love among the family.
Ìfẹ́ tímọ́tímọ́ gbọ́dọ̀ wà nínú ẹbí yìí.
Òun ló máa jẹ́ kí wọ́n lè ní ìbáṣepọ̀ pẹ̀lú ara wọn.
That's what will make them to have relationship with one another.
Number four.
Number four point.
Olúkúlùkù á máa jìjàdù pé kí okùn ẹbí kó má jà látọwọ́ òun.
Everyone will strive so that the cord of the family should not be broken.
Ẹni pé tólúkúlùkù á máa sáré ni pé even bí group bá wà gan, mi ò fẹ́ jẹ́ni tó ń ba ẹgbẹ́ jẹ́.
And you will see that everyone will be striving that, oh, if it is a group, oh, I don't want to be the spoiler.
Wà á máa sáré pé "Ah, má yẹ kó dórí mi ní ó ti bàjẹ́, orí mi kọ́ lẹgbẹ́ ti máa túká."
And you will be making sure you are doing your best so that the group will not spoil from you.
Number five.
Number five point.
Ó ní ẹni yẹn, ẹnìkan nínú wọn á máa múra pé, yẹn ni pé bó jẹ́ ẹni márùn ló bá wà ńbẹ̀, ẹnì kọ̀ọ̀kan á máa múra pé mo múra tán nísìn, ohun tán bá ti béèrè ó ní màá ṣe.
And if there are even five in numbers that are in the group, then each and everyone will be preparing that whatsoever they require is what I will do.
Ìyẹn ló máa ń jẹ́ kí relationship wà.
And that's what brings about good relationship.
Bójú ọ̀rẹ́ méjì ni.
If it is between two friends,
Tó bá jẹ́ pé òdì òdì lọ̀rọ̀ wọn máa ń bọ́ sí.
If their words are always turning upside down, And if it is husband and wife as well, if they don't understand each other at home,
Bẹ́ẹ̀ pọ́kọ àtìyàwó náà ni. tọ́rọ̀ wọn bá ti yéra wọn nulẹ̀, ẹ ó máa yẹ yẹn tẹ́ ti marry wọ̀nyí.
Then those of you who are married will understand.
Ẹ̀yin àtọkọ yẹn bá ní tẹ́ yẹ pé fàákájà máa ń pọ̀ ńbẹ̀.
If you and your husband are always having misunderstanding, you and your wife are always having misunderstanding,
Ẹ̀yin àtìyàwó yín fàákájà máa ń pọ̀ ńbẹ̀. Cordial relationship ò lè sí nínú ilé yẹn.
There can't be cordial relationship in that home.
Now, tènìyàn ni mo sọ yẹn o.
And I'm talking about human.
Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ Abraham.
And let's now look at the example of Abraham.
Òun la gbà pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tó sì jèrè Ọlọ́run.
He is the person we could see as an example of the person who had a relationship with God and he benefited from it.
Kíróníkà kejì
The book of Second Chronicles,
orí 20
chapter number 20,
ẹsẹ̀ ìkeje.
Verse number 7 there.
Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ ìkeje.
Second Chronicles chapter 20, verse 7.
Ìwọ ha kọ́, Ọlọ́run wa, tí o ti lé àwọn ará ilẹ̀ yìí jáde níwájú Ísírẹ́lì ènìyàn rẹ, tí o sì fi fún irú ọmọ Ábúráhámù ọ̀rẹ́ rẹ láéláé?
He said, "Art thou not our God, who didst drive out the inhabitants of this land before thy people Israel, and gavest it to the seed of Abraham, thy friend, forever?"
Jehoṣáfátì confirm pé Ábúráhámù jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run.
Jehoshaphat then confirmed it that Abraham was God's friend.
Ìgbà tó ń gbàdúrà sí Ọlọ́run nípa ogun tó fẹ́ jà yẹn, ó ń rán Ọlọ́run létí.
While he was praying unto God, by the battle he was to wrestle, he was reminding God that the land of Israel where we are,
Ilẹ̀ Ísírẹ́lì tá a wà nú ẹ̀ yìí, ó fi fún ọ̀rẹ́ rẹ Abraham ni.
you gave it to your friend Abraham.
Wọ́n dẹ̀ fẹ́ lé wa kúrò ńbẹ̀.
And now they want to chase us out of there.
Ibi ìjẹ́ ká mọ̀ pé Abraham ní relationship pẹ̀lú Ọlọ́run.
This place made us to know that Abraham had a relationship with God.
Isaiah 41
Isaiah chapter 41,
ẹsẹ̀ ìkẹjọ.
Verse number 8 there.
41:8. Ṣùgbọ́n ìwọ Ísírẹ́lì ni ìránṣẹ́ mi, Jákọ́bù ẹni tí mo ti yàn, irú ọmọ Ábúráhámù ọ̀rẹ́ mi.
It says, "But thou, Israel, art my servant, Jacob, whom I have chosen, the seed of Abraham, my friend."
Ọlọ́run tìkára ẹ̀ ó gba ẹnu Aísáyà sọ̀rọ̀ jáde pé ọ̀rẹ́ òun ní Ábúráhámù.
God by himself spoke through Prophet Isaiah that Abraham is his friend.
Kẹ́ máa wo relationship tó wà láàrin Ọlọ́run àti Ábúráhámù.
For you to see the relationship between Abraham and God.
Jacob orí kejì
James chapter 2, verse 23.
ẹsẹ̀ 23. Jacob orí kejì ẹsẹ̀ 23.
James 2:23.
Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé Abrahamu gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un, a sì pè é lé ọ̀rẹ́ Ọlọ́run.
It says, "And the scripture was fulfilled which saith, Abraham believed God, and it was imputed unto him for righteousness. And he was called the friend of God."
Jacob yìí nísìn,
And you can see this James
àbúrò Jésù Olúwa nìyẹn.
happens to be the brother of Jesus.
Maria ló bí òun náà.
And Mary also gave birth to him.
Wọ́n máa ń pè ní less brother Jésù náà máa ń pè é.
And they call him the left brother of Jesus.
Òun ni pastor ní Jerusalem gbà tó yá.
Later on, he was the pastor in Jerusalem.
Now, ó wá ń sọ níbí pé Abraham gangan pàápàá lára gba Ọlọ́run gbọ́ láwa ń pè ní ọ̀rẹ́ Ọlọ́run.
Then he was saying here that Abraham himself believed God and he is being called the friend of God.
Now, torí pé ó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, ẹ̀rọ àwọn kan tó Ọlọ́run wá ṣe fún.
Because the friend of God, Now look at what God did to him.
Àwọn ọmọ ẹ̀ ni Ọlọ́run wá yàn.
His children were chosen.
Àwọn ọmọ ẹ̀ ni Ọlọ́run wá yàn
His children were chosen
láàrin gbogbo òdìlé ayé.
amongst the whole family on the nation.
Deuteronomy chapter 7 verse 6.
Deuteronomy orí keje ẹsẹ̀ kẹfà.
Torí ti Abrahamu tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run,
Because of Abraham, who was God's friend,
àwa fi relationship yẹn náà, ìgbádùn tó yẹ tí Abrahamu yẹ kó gbádùn yẹn, ó dórí àwọn ọmọ ẹ̀ náà.
Then the relationship of Abraham was extended to his children.
Deuteronomy chapter 7 verse 6.
Deuteronomy orí keje ẹsẹ̀ kẹfà.
Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀.
It says, "For thou art an holy people unto the Lord thy God. The Lord thy God has chosen thee to be a special people unto himself above all."
Mósè ló